Today in Ibadan. Maybe next year I'll be in Abeokuta, where some people believe is my ancestral home. Now, in tí wọ́n ní kí n wá sọ lọ́dún ní, lórí mo ṣe dúró ń bí oríṣi instruction ni mò ń gbà, oríṣiríṣi ìwé ni wọ́n kọ wá. People are telling me the gathering is a mixed gathering, that I should try to code mix or code switch or stick to Yoruba language. But those are some of the instructions that have been coming here. And I don't know what to do. Allah will guide us. Now, in tí wọ́n ní ká bára wa sọ lọ́dún nìyí. Inú mi wá dùn nígbà tí ká bára wa sọ yìí. Mo ti gbọ́ dáadáa lẹ́nu àfáà wa àgbà táwọn ṣe lánàá. Àfáà wa Ustaz ṣé Abdulaziz Abidin ni àfáà wa. Wọ́n ṣe lábẹ́òkúta lánàá. Àwọn ọmọ wa wò látòkú mọ̀jọ́, mo ń wò ó, mo ń wò ó, mo ń wò ó tí mo fi dé ní. Ó ti wá jẹ́ kí sẹ́yìn rọrùn pọ̀. Ọlọ́run kọ́ ṣàbàmì san ilé sàn dáadáa. Sharia in a pluralistic society: prospects, challenges, and strategies for effective implementation. Ìyẹn ni wípé òfin ṣẹ̀ríà, bóò la ṣe lò ó láwùjọ tí ò jọra wọn, láwùjọ táì ṣe lẹ́sìn kan náà, láwùjọ táì ṣe lédè kan náà, láwùjọ tí ṣe sí wọn ò jọra wọn, gẹ́gẹ́ báwa ṣe rí ilẹ̀ Yorùbá. Ẹ̀gbáǹpù àwùjọ tí wọ́n ń sọ òun nílẹ̀ Yorùbá wa tá a wà yìí. Ẹni pé nílẹ̀ Yorùbá yìí, ẹ̀sìn pọ̀ ń bẹ, ẹlẹ́sìn mùsùlùmí ń bẹ, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ń bẹ, àwọn ẹlẹ́sìn náà ń bẹ. Bá a ṣe wá wà nírú àwùjọ tá a wà yìí, tá a jọra wa lẹ́sìn, báwo la ṣe rí ṣẹ̀ríà ṣe? Torí pófin tọlọ́run tọ́ba àlejò ọlásọ̀kalẹ̀ nìyẹn, báwo la ṣe fẹ́ rí ṣe? Ǹjẹ́ ṣíṣe ṣé a lè rí ṣe lọ́jọ́ iwájú tó lọ́jọ́ iwájú tó dáa? Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ìpèníjà wo ládojúkọ tá a bá fẹ́ ṣe? Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀nà wo wá la lè gbé e gbà? Ọgbọ́n wo la lè ta sí i? Ọgbọ́n wo la lè dá tí ó fi já sí pé tá a bá la fẹ́ ṣe yóò rọrùn láti ṣe? Nǹkan ní ká bára wa sọ nìyẹn. Mo wá pín ìdánilẹ́kọ̀ọ́ yìí sí bí ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ òun ni introduction. Under the introduction, mo fẹ́ wo definition of Sharia, tàrífù ẹ̀, kí là ń pè ní Sharia gan. Ẹlẹ́ẹ̀kejì, I equally want to examine the sources of Islamic law. Lẹ́yìn ẹ̀, àwọn features, àwọn nǹkan wo láàbà nínú òfin Sharia. Ẹlẹ́ẹ̀kẹrin, why Sharia? Kí la ṣe ní Sharia gan? Ṣé ó ní ṣé necessary gan àbí kí la fẹ́ fi ṣe? Introduction nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, màá wá wo àwọn challenges tó ní, àwọn tahdiyat, àwọn dojúkọ tí Sharia ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàtàkì jùlọ nílẹ̀ Yorùbá wa tá a wà yìí. Màá wá parí ẹ̀ síbi pé àwọn challenges wọ̀nyẹn, strategies wo la lè lò láti dojúkọ àwọn challenges yẹn tá a fi kó ń bẹ́ẹ̀, tá a fi rí ṣẹ̀ríà wa ṣe pẹ̀lú rọrùn, pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run jẹ́ ní rí yanjú láàrin 30 ìṣẹ́jú. Èyí tí mo kọ́ fẹ́ ká gbọ́ yé òun ni pé ash-shari'a hiya al-Islam wal-Islam huwa ash-shari'a. Gba mùsùlùmí a gbọ́dọ̀ gbọ́ yẹn yé dáadáa. Ṣẹ̀ríà gangan là ń pè ní Islam, Ìsìláàmù náà ní ṣẹ̀ríà. Ìtumọ̀ ẹ̀ tó lè yé wa dáadáa òun ni pé o ò lè sọ pé mùsùlùmí ni ẹ́ kó o wá sọ pé o kórìíra ṣẹ̀ríà. Tó bá sọ pé o fẹ́ gbọ́ ṣẹ̀ríà, èyí tó ń sọ ni pé o fẹ́ gbọ́ Islam. It's as good as you are not a Muslim. If you detest Sharia, just forget about Islam. You can't take one without the other. Àwọn méjì wà synonymous, wọ́n túra wọn. Sharia ní Islam, Islam ní Sharia. A gbọ́dọ̀ gbọ́ yẹn yé dáadáa gẹ́gẹ́ bí mùsùlùmí. Tá a bá wá gbọ́ yé, ìyẹn ní èdè àwò pé kí ni Islam tá à ń ṣe yìí gan? Islam tá à ń ṣe yìí gangan kí ni? Torí pọ̀pọ̀lọpọ̀ wa náà ń ṣe Islam, àpèrè wa ní mùsùlùmí, ṣùgbọ́n tá à ń pè ní Islam ò yé wa. N tá à ń pè ní Islam, ó kó àwọn nǹkan kan sínú. Alákọ̀ọ́kọ́, al-istislam. Ẹlẹ́ẹ̀kejì, àkọ́ọ̀à. Ẹlẹ́ẹ̀kẹta, al-inqiyad. Ẹlẹ́ẹ̀kẹrin, al-khudu'u lillah. Ẹlẹ́ẹ̀karùn-ún, tá a bá fẹ́ ṣe gbogbo àwọn nǹkan tí mo sọ yìí, à á ṣe bi fi'li awamirillah wa tarki nawahi. Islam ń dúró bọ̀ díẹ̀díẹ̀. Tá a bá ti ráwọn yẹn ṣe dáadáa, à á wá ṣe ikhlasu ìbáàdà wa lillahi wahda. Níjọ́ náà la di mùsùlùmí. Ẹ̀yẹ ìṣàlàyé nǹkan ọ̀kan kó lè bá yé wa. Alákọ̀ọ́kọ́ òun ni pé Islam ó ní í ṣe pẹ̀lú káfíra wálẹ̀, submission, káfíra wálẹ̀, surrender, kó yọ̀ǹda ara rẹ pé yes, mi ní nǹkan mi ju Allahu lọ. Islam yẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé wàá máa wá gbọ́ràn sọ́lọ̀ lẹ́nu, obedience. Wàá máa gbọ́ràn sí lẹ́nu, wàá tẹríba, wàá fi rẹ̀ ẹlẹ̀ fọlọ́run. Ìdí wàá máa wá ṣe tá a fi gbà pé mùsùlùmí ni ẹni wípé gbogbo ntọ́ba àlekè ọlá tó pè lọ́rùn ọyàn fún wa, tó pa láṣẹ pé ntí mo fẹ́ nìyí, wàá jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn unconditionally. O ò ní sọ pé lẹ́yìn mo fẹ́, eléyìí ni mi ìfẹ́, kájẹ̀ sọ pé kíní ìbárí báyìí ni mi ìbádẹ̀ máa ṣe òun gbà tí ò ti níbẹ̀ mi ní ṣe Islam kọ́ yìí. Gbogbo táǹpẹ̀ láṣẹ Ọlọ́run ọba àlejò ọlá pátá, gbogbo ẹ̀ ni wàá máa ṣe. Gbogbo tọ́lá ọba àlejò ọlá wá sọ wípé òun ò fẹ́, wàá jìnnà sí gbogbo ẹ̀. Islam ń dúró bọ̀, ntó wá kún tó jí ó pé òun ni pé ìbáàdà rẹ kó o fẹ́ sin lọ́hùn, ọba àlejò ọlá nìkan ni wàá ṣe fún. Islam ó dúró ni. Islam dúró nìyẹn. Ntòkun tó parí ẹ̀ ni pé o wà ní mú ìlànà tó o fẹ́ lò láti fi ṣe gbogbo àwọn nǹkan tá a wí, àti kó o mú nínú Quran àti sunna nabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Sunna yẹn náà o wà ní rí yanjú dáadáa àbí kó o kọ́ báwọn sàhábà ṣe ṣe pẹ̀lú ànábì. Ó parí. Islam ẹ̀ dúró dáadáa, tá a pè ní Islam nìyẹn. Now, tó o bá wá gbọ́ yẹn yé dáadáa, tá a wá sọ fún ẹ pé Islam ni ṣẹ̀ríà, ṣẹ̀ríà náà ni Islam, ó dáa, báwo wá ló ṣe wá fẹ́ ṣe é tó ní ṣe ṣẹ̀ríà tó sì fẹ́rẹ̀ mùsùlùmí? Wàá rí wípé kò ṣeé ṣe. Torí ẹ̀, àwa tá a jẹ́ mùsùlùmí ò gbọ́dọ̀ lágbọ̀ọ́yé pé you can't do without Sharia law. Now, ẹ jẹ́ ká wo ìtumọ̀ òfin ṣẹ̀ríà gan kó o lè mọ̀ pé kò yàtọ̀ sí Islam. Àwọn àbá jiyàn tó pọ̀ lórí tí ṣẹ̀ríà ń jẹ́, wọ́n fi ìmọ̀ ara wọn. Ṣùgbọ́n eléyìí tí mo rò pé kò ní là wá lóògùn pọ̀ tó dẹ̀ wá sí jébù fún prógrámù yìí, òun ni pé n tá ń pè ní ṣẹ̀ríà hiya hajarul asasi alladhi yaqumu alayhi al-Islam. Ṣẹ̀ríà gangan gan òun ni foundation stone tí Islam dúró lé lórí. Òun ni òkúta tá a gbélé lẹ̀ báyìí, tá a fi pilẹ̀ lé, tó ṣe wípé a lè ṣe without ẹ̀. Ṣé mọ̀ pé béèyàn bá fẹ́ pilẹ̀ nǹkan ní ìsìn yóò ní foundation. N tó wà ń sálẹ̀ yẹn ló ru gbogbo ẹrù sórí. Gbogbo ẹrù tó rì sórí yẹn, ẹrù yóò wó dànù níjọ́ tí kinní yẹn bá ti bàjẹ́, tí foundation yẹn bá ti bàjẹ́. Tí foundation yẹn bá lálàáfíà dáadáa, ètò rù sórí yẹn náà ó dùn dáadáa. Bẹ́ẹ̀ ni ṣẹ̀ríà ṣe rí. Ṣẹ̀ríà gangan gan òun ni foundation Islam la gbélé lórí. Ṣẹ̀ríà òun ni ìpìlẹ̀ lé. Ọ̀pọ̀lọpọ̀ òríran róhun ṣe mọ̀ pé foundation blọọkù tá a tò sísàlẹ̀ ẹ̀sìn ní foundation stone, àwọn èèyàn kì í máa ń rí. Wọ́n yìí rí. Èyí tí wọ́n máa ń rí òun ni tó wà lórí ẹ̀.
Gbogbo ayé ní òun là ń pariwo Islam, Islam, Islam. Muslim ni mí, Islam lẹ̀sìn mi. Muslim ni mí, Islam lẹ̀sìn mi. Ìyẹn là ń rí, ìyẹn là ń pariwo. Ṣùgbọ́n tó wà ní abẹ́ ẹ̀ tí Islam yẹn dé lórí gangan, òun ni Sharia. Tí wọ́n bá ti sọ pé ò fẹ́ Sharia, ìtumọ̀ ẹ̀ ni pé Islam ẹ̀ ò ní kò rẹ́sẹ̀ wálẹ̀, Islam ẹ̀ ò ní foundation tó dúró lé lórí. Now, agbọ́dọ̀ kọ́ ẹ̀yìn dáadáa. Lẹ́yìn wá gbà náà, àwọn àfáà ní ṣẹ̀ríà yẹn o tí Islam dúró lé lórí o, hiya majmu'atul ahkam wa tawjihatul ilahiyya allati wada'a Allahu fil Qur'an al-azim wa sunnati nabawiyya wa sunnati nabawiyya. Òun ni àwọn àkójọpọ̀ òfin àtàwọn ìpeni ní ìṣe ìdojú ẹni kọ àwọn bọ́bà àlejò ọláfẹ́, àwọn òfin pé bí mo ti fẹ́ ni, àwọn ìpenilákìyèsí pé ẹ ṣe báyìí tẹ́ ẹ gbọ́dọ̀ mọ́ ṣe bẹ́ẹ̀, tọ́ba àlejò ọlá gbé kalẹ̀ sínú Al-Qur'an, tánàbí náà sì ṣàlàyé ẹ̀ fún wa sallallahu alaihi wasallam. Tá a bá ṣe bẹ́ẹ̀ dáadáa, èso tó máa mú jáde òun ni wípé ìṣẹ̀mí wa máa létò, ìṣẹ̀mí àwa mùsùlùmí á dáa, á lò gbèsè ayé tó rọrùn, á bọ̀ lọ́run dáadáa lálùkì àmọ́, á sì ní kábàámọ̀ pa wálé ayé tó bá dọ̀run. Iṣẹ́ tí sẹ̀ríà fẹ́ ṣe nìyẹn. Now, ṣáwa nídìí sẹ̀ríà bá ní ìdí ẹ̀ tàbá wà wò, níbo làá ti máa ń mú òfin sẹ̀ríà jáde? Sources of Islamic law. Àkọ́kọ́ náà Al-Qur'an, àkọ́kọ́ nìyẹn bí náà ti pọ̀ fi sẹ̀ríà inú Qur'an ni o. Ẹlẹ́ẹ̀kejì òun ní ọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam, sunna nabi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì tá a ti mú o. Ẹlẹ́ẹ̀kẹta òun ní consensus àwọn àfáà tí wọ́n máa ń pè ní ìjìmá. Eléyìí tó kún àwọn àfáà kan fi kún, àwọn kan fi kún, òun ní qiyas, analogical deduction. Ààrí kìíní yẹn sọ̀rọ̀ hatan, ààráyà Quran tó wí clearly, ààrádìsì tó wí clearly, káwá wo nta lè fi jọ kámúdájọ́ jáde ńbẹ, àwọn míì pè ní ijtihad. Mo rò pé tí ẹnì sìn gbogbo orú àwọn nǹkan wọ̀nyí, ibẹ̀ ni àá ti máa ń mú òfin ṣẹ̀ríà. Now, àwọn nǹkan wo láwàárí nínú òfin ṣẹ̀ríà tá a fi mọ̀ pé òfin Ọlọ́run, tá a fi mọ̀ pé òfin tọlọ́run ni tó fi yàtọ̀ sí tayé? Àwọn khasa'isu ṣẹ̀ríà al-islamiyya, the features of the Islamic law. Alákọ̀ọ́kọ́, ilahiyya, it is divine. It is divine. Ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Kọ́kọ́ gbọ́ yẹn yé, kì í ṣòfin èèyàn. Torí ẹ̀ tí wọ́n bá sọ fún ẹ pé ìdájọ́ ṣẹ̀ríà ní, jẹ́ kínú ẹ̀ máa dùn pé ọba mi dájọ́ fún mi. Wọ́n bá sọ fún ẹ pé kínní Ọlọ́run ti wí ní nínú Alukur'an, sọ pé alhamdulilayi, ọba mi pa mí láṣẹ. Tó o bá fi lè sọ pé n tó wà nínú òfin ṣẹ̀ríà ò tẹ́ ẹ lọ́rùn as a Muslim, n tó ń sọ ni pé ntọ́lọ́run fẹ́ ò tẹ́ ẹ lọ́rùn. Kó ló fẹ́ gbé gbà. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ṣẹ̀ríà Islam hiya àjìlá, òfin tó dúró déédéé ni, òun nìkan lòfin tó wà just, kì í yànyàn jẹ, kò sófin kálẹ̀ ní jẹ́ ń bẹ̀. Bọ́ọ̀lù ògùn bá délẹ̀ nísìnyí tá a pín, má wulẹ̀ dára rẹ láàbò pé kí ni ń gbà kàn béèrè ní pé kí lọ́lọ́ pín fún ẹni tọ́lọ̀ ń fún ní half, ìtọ́lọ̀ ń rò kó tọ́ sí nìyẹn. Ẹni tó fún ní one third, ẹni tó fún ní quarter, ẹni tó fún ní gbogbo tọ́lọ̀ ti pín ibẹ̀ yẹn. Kàn béèrè pé kí lọ́lọ́ ń pín fún mi, káwọn àfáà ṣàlàyé ẹ̀fọn ẹ kí wọ́n sì fún ẹ ní tiẹ̀. Kò yẹn nìkan kan jẹ́. Kì í ṣòfin pé bóun láṣẹ pé ogún yìí orí òjò orí bàbá la pé lórí òjò orí ìyàwó tọmọ tí ọ̀pọ̀ bí a máa bí. Bàbá la pín nídìí igi, èyí tọmọ tí ẹ pọ̀ jù bí a máa bí. Ṣe é pé kò sí ìtọ́jú dénú méjèèjì, gbogbo ènìyàn rẹ ẹni jẹ́ wà ń bẹ̀. Ẹnìkan nù wọn yóò rẹ́rìn, ẹnìkejì yóò ṣe kí ni yóò sunkún. Ṣùgbọ́n tó bá ṣe pé sẹ̀rí àtọ́ba àdékè ọlá la fi pín, Ọlọ́run ti pín wá láti sàtíà, ó dúró déédéé, kò yẹn nìkan kan jẹ. Ẹlẹ́ẹ̀kejì, Ṣẹ̀ríà Islam hiya ma'asuma, it is protected. Ọlọ́run ti dáàbò bò ó. Ọba mi dáàbò bò ó. Kí Ọlọ́run mi dáàbò bò ó? Ọlọ́run bá Al-Kùránì dáàbò bò ṣẹ̀ríà. Ọlọ́run bá àdìsí ànábì dáàbò bò ṣẹ̀ríà. O ò lè ṣe bó ṣe wù ẹ́. Tó o bá gbé ìdájọ́ kan wá ní ìsìn, ọ sọ pé ẹ wo súrà báyìí, ẹ wo àyà báyìí ní Al-Qur'an. Tó o bá gbé ìdájọ́ kan wá, ẹ wo nú Sahihul Bukhari, ẹ bá bẹ́ẹ̀ báyìí. Ọlọ́run ti dáàbò bò ó, ò lè ṣe tó wù ẹ́ mẹ́. Ó yàtọ̀ sí section 3 subsection 2 tó lè yàtọ̀ lọ́la. Tàlẹ́ lágbà lọ́la, ó yàtọ̀ já gbé lọ lẹ́ẹ̀dùn máa jòfin ẹ̀yìn dà ẹ parẹ́ àfẹ́ ó ò lè báyà Kùránì kan rẹ́. Láyé àti ilẹ̀ bá bìbí bá nìyẹn wọ́n làmì nìkan fi. Kò sí nǹkan kan tó lè yọ kó nù Al-Qur'an. It is divine, it is just, it is protected. Now, lẹ́yìn wá gbà náà, Sharia Islam wasi'atun kamila, all encompassing, all encompassing, highly comprehensive. Kò sí tí Kùránì ò kó sínú. Gbogbo nǹkan ló kó sínú. Ma farratna fil kitabi min shay. Kò sí òfin kan tó ń wá tí ò sínú ṣẹ̀ríà. Kódà tí làákàyè yín ò tí ì pé níjọba dé ní ìsìn lẹ́rìí provision fún nínú Islam, ẹ̀rí provision fún nínú Al-Qur'an, ẹ̀rí provision fún nínú àdìsí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìjọ òun ni cryptocurrency dé? Ìjọ òun ló dé? Ìgbà òde táwọn àbá òrí ṣẹ̀ríà fún, ṣé wọn ò rí ìdájọ́ ẹ̀? Wọ́n rí. Kò sí kíní ọ̀hún láyé tí Kùránì ò dá sí. Wasi'atun kamila, all encompassing. Sharia is highly comprehensive. Lẹ́yìn wá gbà náà, hifdhu masalih al-ibad. Sharia ètò máa ń mójútó welfareism gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí. A ń mójútó sẹ̀mí wa. Kí ni tó pé wa? Kí ni tí ò pé wa? Kí ló lè kó bá wa? Kí ló lè ṣe wá lóore? Sharia mójútó. Ẹ jẹ́ n kó bẹ́ẹ̀ kí n fi tó kú lẹ́ nítorí àsìkò. Ṣẹ́rí ṣá níbi ṣẹ̀ríà ṣá? Why ṣẹ̀ríà? Why? Kí la fẹ́ fi ṣe? Gbogbo àwọn tí wọ́n ń wò pa àwọn ọ̀fẹ́ ṣẹ̀ríà, àwọn ọ̀fẹ́ ṣẹ̀ríà yẹn, ẹ wà wọn síbi ìran bíi mélòó kan mọ̀ ń bọ̀ ń bẹ̀. Kí la fi ṣẹ̀ríà ṣe? Alákọ̀ọ́kọ́ òun ni pé hifdhu dín, tí ò bá sí ṣẹ̀ríà, ẹ̀sìn wa ò lè sí. Ṣẹ̀ríà ní ń bá wa dáàbò bo ẹ̀sìn wa, ní ń bá wa sọ eléyìí là ń pè ní maqasidu ṣẹ̀ríà. Òun ní bá wa mójútó hifdhu nafs, ẹ̀mí tí ń bẹ lára wa yìí, ṣẹ̀ríà mójútó. Ó lè gbẹ̀mí mo ti wọ̀ ọ́, ṣẹ̀ríà mójútó. Hifdhul aql, ṣẹ̀ríà protect brain wa, ó protect mind wa, ó protect psychology wa, ó protect emotion wa. Gbogbo tó lè ṣẹlẹ̀ sí wa tí wọ́n máa da làákàyè wa láàmú, Islam protect yẹ fún wa. Lára tí ṣẹ̀ríà fẹ́ ṣe nìyẹn. Hifdhul ird wa hifdhul mal. Islam protect ọmọlúwàbí wa. O kàn gbọ́dọ̀ fìyà jẹ èèyàn lọ́nà ẹ̀tọ́, lọ́nà àìtọ́. O ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí èèyàn lọ́nà tí ò tọ́. O ò gbọ́dọ̀ bà ọmọlúwàbí ẹnìkan jẹ́ lọ́nà tọ́ba mi ò fẹ́. Islam mójútó. Lẹ́yìn wá àgbà náà, ṣẹ̀ríà mójútó dúkìá wa. Tá a bá wò lọ, tá a wò bọ̀, ẹ rí i pé àwa gan ni ṣẹ̀ríà ló pé ló ṣe láǹfààní. Ẹ wá jẹ́ ká wo àwọn tahdiyatu ṣẹ̀ríà fi mujtama'ina hadha. Àwọn nǹkan wo ní ìpèníjà tí ṣẹ̀ríà ní láwùjọ wa tá a wà yìí? Mo pín sí méjì: atahdiyat ad-dakhiliya wa tahdiyat al-kharijiya, internal and external challenges. Àwọn ìpèníjà tí ń bá wa fúnra ara wa gan fẹ́ra gẹ́gẹ́ bí mùsùlùmí tí ò jẹ́ kí ṣẹ̀ríà lè ṣiṣẹ́ dáadáa láwùjọ wa, àti àwọn ìpèníjà tá à ń dojúkọ láti ta, kìí ṣe láàrin wa lèyìn wà. Wọ́n ń sọ òkò burúkú sí wa láti ta ni tí ò jẹ́ kí ṣẹ̀ríà ṣiṣẹ́. Àwọn kan tá a fẹ́ wò ní ìsìn náà, ṣẹ̀rí àkọ́kọ́ ń tá a gbọ́dọ̀ mọ̀ ni pé nínú àwọn ìdojúkọ tí ń bẹ nù létí ṣẹ̀ríà ní òun ni wípé àwa mùsùlùmí gan, majority of us lack The basic understanding of Islam. Lára àṣòro dà ní dojúkọ ni àwa mùsùlùmí yìí gan bá a ṣe wà yìí, Islam ò yé wa bẹ́ẹ̀. Àìyé wa tí Islam ò yé wa yẹn kò tí ẹ̀ jẹ́ ká fẹ́ gbọ́ kankan tó ń jẹ́ ṣẹ̀ríà. Àbí báwo lẹ́yìn ṣe gbọ́ kí wọ́n sọ̀rọ̀ ṣẹ̀ríà létí mùsùlùmí? No, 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 don't talk ṣẹ̀ríà, don't talk ṣẹ̀ríà, I don't want to listen to anything ṣẹ̀ríà lọ́dọ̀ mùsùlùmí. Ẹ rí i pé àrùn tó ń kọlu òun, àrùn tó kọlù ó ju Ẹ̀bólà lọ. Nǹkan ń ṣe kì í sọ̀rọ̀ COVID-19. Mo rò pé tí ẹ ní ìsìn agbó tẹni tí kì í ṣe mùsùlùmí bá sọ wípé kí ló fẹ́ fi ṣẹ̀ríà ṣe, kí ló ń jẹ́ ṣẹ̀ríà yẹ́ẹ́. Tí mùsùlùmí bá tẹ́ni tí kì í ṣe mùsùlùmí bá sọ bẹ́ẹ̀, ó wà understandable. But an average Muslim, ẹ lè rí i pé àwọn wọ̀nyẹn ni wọ́n pọ̀ jù láwùjọ tá a wà. Kò sí ní tó fà á, Ìsìláàmù tán láwọn ń ṣe yẹn gan ni òye wọn. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé àwùjọ tá a wà yìí, àwùjọ àwa mùsùlùmí yìí experience inadequate sharia experts. Àwùjọ wa yìí gan, àwọn tí wọ́n jẹ́ ògúnná gbòǹgbò tí dátọ́ lẹ́nu òpin lórí ìmọ̀ ṣẹ̀ríà, àwọn ò tó nǹkan, wọn ò tó nǹkan láwùjọ yìí. Láwùjọ wa tá a wà yìí nísìnyí, ta la lè náwó sí pé àwọn bàbá wa àbá àgbà tí wọ́n bọ̀ yìí onímọ̀ ṣẹ̀ríà ni wọ́n? Mélòó? Ǹjẹ́ màá rí lọ́dọ̀ kálukú orí ní ààyè? Bẹ́ẹ̀ láti sọ fún àwọn àbá ní ìsìnkú yẹn wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run, yóò ti kọkọ̀ sí ìdààmú ọmọ kékeré, yóò ti kọkọ̀ sí ìdààmú ọmọ yẹn láti ilé. Nígbà tí wọ́n pe àbá sí ní àkíkọ̀ tí kò lè ṣàlàyé òfin Ọlọ́run lórí ìjòkólẹ̀ tá a jó, kí ni òfin Ọlọ́run lórí ọmọ tá a bí, kí là ń pè ní àkíkọ̀, kí ni tẹ́símíyà, báwo ni nǹkan nǹkan, àbá ò lè ṣàlàyé yẹn. The only thing tó rà àbá òun ni kó kàn sọ pé ká gbowó ọ̀pẹ, ká gbowó ọ̀pẹ òwe,
Ká gbowó ọpẹ́.
Bí
Ká gbowó ọpẹ́.
Ètò wà láwùjọ wa nìyẹn. Tá a bá láwùjọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àbá ni wọn ní mọ̀ nípa ṣẹ̀ríà. Àbá mi náà tẹ rò pé ó mọ kéwú, ó mọ mi títí. Bó bá tí ó tẹ ẹ ti fẹ́ kó dájú ẹ̀sìn ní ìsìn, ìdájọ́ ẹ̀sìn á bẹ̀rẹ̀ sí ní dàrú mọ́ lọ́wọ́. Tẹ bá débi ọ̀rọ̀ ọ̀run kò lè yanjú ẹ̀, ẹ débi ọ̀rọ̀ zàká kò lè yanjú ẹ̀. À ń pẹ̀ fọ́kùnṣe di wàhálà lọ́dọ̀ àfọ̀ mímọ̀. Kákó wọ́n ní káàfọ́ àwa kó wá ṣe tẹ̀kínú òkú kó ta sọ sókù la òkú mùsùlùmí kọ̀mọ́ bá àti wọ aṣọ fọ́kù kò yé. Àbá ò mọ ẹ̀ńtà ń pè ní kọ́búrú, àbá ò mọ ẹ̀ńtà ń pè ní láàdù, ṣéwù Ìsìlámù sì ní ládùúgbò. Gbogbo àwọn nǹkan wọ̀nyí nìṣòro tá a dojú kọ láwùjọ. Àwọn tí wọ́n jẹ́ ṣẹ̀ríà experts wọ́n kéré láàárín wa. Àwọn yẹn náà sì ló yẹ kí wọ́n máa fi wọ́n yẹn mọ̀ wá níbo la wá fẹ́ lọ. Ẹ wo àwọn ìmáàmù mọ́sálásí wa káàkiri, àwọn ìmáàmù ráàtì, ẹ wo àwọn ìmáàmù tí wọ́n ń kí jímọ̀ fún wa, ẹ wo orú wútúbà. Sọ ṣó sọ pé wọ́n ní mọ̀ nípa ṣẹ̀ríà? Lára àṣọwọ́ bá àdúgbò kan láwùjọ wa ni. Lẹ́yìn náà, nínú ìṣòro bá dojú kọ, ṣe mọ̀ pé wọ́n ní ṣẹ̀ríà expert ó kéré. Èyí tó wá burú jù bẹ́ẹ̀ lọ, òun ni pé we have so many unprepared and accidental Islamic scholars. Ẹ dàbà kọ̀pálẹ̀ mọ́ láti dàbà, ó wà wọ́n rí pé kí ló dáwó iṣẹ́ àbá yìí náà ni èmi náà máa ká ìdádùn bàgìdájì, èmi náà máa ká ìdádùn bàgìdájì. Ó dí àbá náà ni láwọn àlè rẹ̀ wà tóbi ju tẹ̀yìn tẹ̀ kí ń lọ. Àlùkò àwọn yóò tó wọ́n àlùkò báyìí bọ́bá yọ lóde báyìí nínú àwọn bàbá dé, àwọn bàbá wàdí láti ṣe àwọn wọ́n wọlé. Accidental Islamic scholars tí wọ́n palẹ̀ mọ́ báwọn dá apá, wọ́n kàn bára wọn bẹ̀ lójijì, wọ́n sì dá apá. Àwọn tí wọ́n kọ́ṣẹ́mọṣẹ́, àwọn tẹ́yìn máa ń pè ní quack níbi àwọn professions yìí. Ààrẹ wọ́n lẹ́mọ̀ pa ní quack doctors àbí ṣé wọ́n quack nurses wọ́n wà àní quack àbá. There are so many quack Islamic scholars out there. So kọ́lọ̀ kó má ṣe ìṣàánú wa. Nítorí wá fọ́n lè ní pé àyàtọ̀ tó wà láàárín wọn.
Lórí pé bákan náà làkúṣe múra. Iṣẹ́ aláàbá ìwà burú débi wípé ọmọ tó ń regulate wa, ó yàtọ̀ sí tẹ́, ó yàtọ̀ sí NC, àwọn ò ní NBA, àlẹ́ UC. Wọ́n dàjọ́ náà máa ń kọ́ tó ẹni bá àfọ àkílódé kò yẹ kẹ́ ẹ sọ ọ̀rọ̀ báyìí. Ẹ wà ní ogun lọ́pọ̀ àwọn ọkùnrin táwọn àti ó sì lè sọ pé kò yẹ kó sọ bẹ́ẹ̀. Ọ̀yà adákẹ́ tọ̀rọ̀ pẹ̀lú ẹ lọ. Irú àwùjọ tá a bára wa nìyẹn àti abẹ́ ṣe ṣẹ̀ríà. Lẹ́ẹ̀kì rí ẹni tó pèrè ẹ̀ gbà á sì jáde síta gbangba nílẹ̀ Yorùbá yìí pé à ní ìdí ṣẹ̀ríà. Ṣẹ́ni bá a ní ṣòro kan, problem wa ó wà multidimensional. Lọ́wọ́ Ọlọ́run ló mọ ibi tá a bá wọ̀. Náà lára àwọn ìṣòro tá a ní nìyẹn. Lẹ́yìn wá gbà náà, nínú ìṣòro tá a ní tí òfin jẹ́ kí sẹ̀ríà ó fẹ́ rí ẹsẹ̀ wálẹ̀ ńlẹ̀ Yorùbá lọ́dọ̀ wa ń bí, òun ni wípé àwọn tí wọ́n ń dálé kéwú lé ọ̀mọ́ ń pẹ́ ẹ̀sìn, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pẹ́ ẹ̀sìn ẹ̀ dálé kéwú lẹ̀. Ẹ bá tí wọ́n rí ẹ dáadáa o. Ẹ̀yin àwọn àti MC tí ẹ wà pẹ̀lú mi dáadáa. Ẹ̀yin tí ẹ mọ̀ ń pa ẹ̀sìn. Ẹ̀ dá ilé kéwú lẹ̀. Àwọn tí wọ́n mọ̀ ń pẹ́ ẹ̀sìn ni wọ́n dá. Ẹ̀yin tí ẹ mọ̀ ń pẹ́ ẹ̀sìn school ẹ̀ ti dálẹ̀. Kìíní kan international school, kìíní kan international school lẹ́yìn dálẹ̀. Ẹ̀ dálé kéwú lẹ̀. Àwọn onímọ̀ ìdàgbàsókè ilé ìwé dálé kéwú lẹ̀. Ilé kéwú la lẹ̀ ti fẹ́ kọ́ sẹ̀ríà. Ilé kéwú la ti fẹ́ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá lè kéwú lẹ̀. Ibo ilé kéwú tí ẹ ti wà? Ilé kéwú tí ẹ ti ó ṣe pé tá a bá débẹ̀, madrasa àrọ̀bíyà ni, madrasa ìsàlíyà ni tá a bí ká lọ wá lò bí ká lọ sí ìsìlámù ní ìlú wo. Ẹ̀sìn ní ìgbà ní bá padà tẹ́lẹ̀. Ẹ̀yin lẹ́sìn ní sẹ̀ríà, ẹ̀kọ́ ń pa sẹ̀ríà, àwọn tí wọ́n kọ́ pa sẹ̀ríà ni wọ́n dá ní ilé wúlẹ̀. Ẹ̀yin tẹ́ kọ́ ń pa sẹ̀ríà, ilé ìwé lẹ̀ ní dáadáa. Sẹ̀rí lẹ́yìn wọ́n gbà náà lára àdójúkọ tí ẹgbẹ́ náà kó bẹ̀ àwọn internal challenge ẹgbẹ́ mi ẹlẹ́dẹ̀ lórí pásítọ̀ mi ti ń lọ. Ẹgbẹ́ lọ síbi àwọn ìpèníjà báwọn ní láti ta. Ṣẹ̀rí àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí yẹn, ẹgbẹ́ yìí dáadáa o, wọ́n ti mọ̀ báwọn kan wà nínú wa, wọn kàn pa Islam. Wọn wọ́n wá wá conspiracy, wọ́n pè wọ́n wá pé kí ló dé. Inú àwọn mùsùlùmí nìyẹn. Wọ́n wá kó àwọn yẹn sòdí. Megaphone fún àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí láti máa destroy ṣẹ̀ríà. Lára wàhálà tá a ní nìyẹn. Àwọn táwọn ọmọ kankan pa ẹ̀sìn wa tí wọ́n sì pera wọn ní mùsùlùmí tí mo wí lákọ̀ọ́kọ́. Àwọn tí wọ́n kì í ṣe mùsùlùmí, àwọn tí wá rí wọn gẹ́gẹ́ bí opportunity láti destroy ṣẹ̀ríà. Wọ́n wá ń lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́, wọ́n wà nù wa. Lẹ́ẹ̀mìrin nísìn, lecture tí mo ṣe yìí nísìn, tá a bá ti parí ẹ̀ táwa lọ, ẹ̀ rí a lot of analysis ní social media lórí this same lecture. Àwọn ọ̀nà mẹ́ta analysis yẹn, they are Muslims. Àwọn ọ̀nà wà behind wọn, non-Muslims. Wọ́n á rí analyse yẹ, wọ́n á ṣe bẹ́ẹ̀ rí ẹrí mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ alábàkàtàkìtì ni, ẹbí ẹrí mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ kò mọ kéwù, ẹbí ẹrí mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ kò álẹ̀ pọ̀, ẹbí ẹrí mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ kìíní kan á tún wá gbé jáde pé àwọn máa lè ní. Kí lẹ́jọ́ kọ́ máa lè ó sọ, ńgbà máa lè ó sọ náà lọ. Mo rò pé tí ó nìsín, àwọn ọmọ ni wọ́n máa sọ bẹ́ẹ̀. Àwọn Oriental Islamic scholars, àwọn ni wọ́n máa sọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n pẹ̀lú àwọn náà bá tó ṣe pé they know lórí ọ̀rọ̀ ẹ̀sìn and Islam kọ́ ni interest wọn. Mo rò pé tí ó nìsín now, ẹ̀yin kan náà, ẹ̀yin àwọn brothers, wọ́n tún wá bá wọn gbé, wọ́n tún wá lé ọ̀rọ̀ àpá kan mọ́ ọ̀rọ̀ kìíní kan tó lè bá àdàrú máwọn èèyàn lójú. Sọ àwọn tí wọn kì í ṣe mùsùlùmí ni wọ́n wà behind ẹ̀ láti lẹ̀dí àpòpọ̀ máwọn tí wọ́n pèrè àwọn ní Muslim. Now lẹ́yìn náà, lára problem tá a ní òun ni pé media wà favourable sáwà Muslim. Tó ti yé nísìnyí, Ọ̀pọ̀lọpọ̀ media outlets tó wà, gbogbo wọn máa ń ṣiṣẹ́ against Islam. Àti ní television station tá a lè sọ pé àwa mùsùlùmí la ní nílẹ̀ Yorùbá. Àní radio station tá a lè sọ pé àwa mùsùlùmí la ní nílẹ̀ Yorùbá. Táwọn television station yìí àtàwọn radio station yìí tí wọ́n lè máa propagate ṣẹ̀ríà, tí wọ́n máa sọ pé ntọ́wà nù ṣẹ̀ríà ni, ntọ́wà ń bẹ̀ ni, ntọ́wà ń bẹ̀ ni tó dáa, àǹfààní ibẹ̀ ni. The only thing tẹ́ máa gbọ́ lórí àwọn media outlet wa lẹ̀ Yorùbá yìí, òun ni pé wọ́n ṣẹ̀ríà o, Boko Haram wọ́n ti pààyàn o. Ẹ̀wọ̀n ilé tó ń ṣẹlẹ̀ ní Kwara State nísìn, ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ Kwara State lọ́wọ́ sìn. Instead kí wọ́n rí àwọn ènìyàn gẹ́gẹ́ bíi criminals, àwọn adàrúlélẹ̀, àwọn abàkànjẹ́lélẹ̀, nígbà tó fẹ́ ṣe lọ́dún tí wọ́n dé ẹ̀ àwọn mùsùlùmí yẹn náà ni ẹ́ àwọn radio station wa là wá ní, television station wa la ní tó fẹ́ fún àwọn èèyàn ní the true picture of the story. Báàní tá a bá fẹ́ ṣe nísìn, a máa lọ sí television station àwọn tí wọn kì í ṣe mùsùlùmí tí wọ́n á tún wá sọ fún akọ́lójú ọ̀rọ̀ tá a lè sọ. À lọ radio station wọn ní ọ̀rọ̀ nǹkan tó sọ yẹn, NBC ò ní gbà, NBC sì gbà tiwọn, NBC yẹn ò gbà tiwa. Kí sì ló fà á? Àwa fúnra ara wa ṣáà wà lẹ́NBC. Ṣebí jọ́ wọ́n sọ pé ká lọ kàwé ṣe bá kà, ṣebí jọ́ tí wọ́n rọ̀ wọ́n náà léwu léléwé ṣe bó yarí, ṣebí jọ́ tí wọ́n náà bímọ ṣe bó ọ̀ràn sùn. This a problem tí sẹ̀ríà ń face. Torí ẹ̀ tá a bá sọ wípé wọn nífẹ̀ẹ́ wa, àwa náà nífẹ̀ẹ́ ara wa, torí pé àpalẹ̀ mọ́ dáadáa. Ẹ wá wo social media náà tí ọ̀pá yẹ kan, social media tó mọ̀ ọ̀tún payé kan. Àwa mélòó la ń lo social media wa láti propagate Islam? Àwọn social media handles wa tá a ní, wọ́n tó wà Facebook, tó wà ní X handle, tó wà ní YouTube, tó ṣe kí ló ń bí ṣe? Ṣe bí viewers wọn náà wà? Ṣé bá wọn bẹ sọ̀rọ̀ ní kó o lè gbowó? Monetization ló wà important sí ẹ. Torí ẹ jẹ́ kí ròrí wa yàtọ̀, ẹ jẹ́ kí ròrí wa ó yàtọ̀ kí sẹ̀ríà kó lè bá a lọ síwájú. Nínú wàhálà tá à ń rí láti gbà òun ni human rights activism. Àwọn kan wà wọn aláwọ̀ ń jà fọ́tọ̀ ọmọnìyàn. Ṣé mo ti lọ àsìkò yẹn náà? Ṣé mo ní ó ti pọ̀ jù? Wọ́n wá sọ fún mi 5 minutes. Sọ pé gẹ́gẹ́ bí ìmọ̀mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ kọ́ fi 10 minutes kún.
Àyà kọ́mọ́ wà gbọ́ wà.
Mo lóko mi ní o.
Wọ́n ti gbọ́ wà.
Ṣé mo lè lò ẹ́? Ṣé mo lè rí kò mi lò? Ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn bàbá mi lò. Àwọn tá a jọ ṣe nígbà wọn wà ní àlùfáà ni ẹ ṣe mú wọn ní máa lò lọ ó dalẹ̀. Náà ẹgbẹ̀jẹ̀ agbára wáyé dáadáa. Àwọn kan bá wọn pẹ̀lú àwọn ní human rights activist. Àwọn ẹni yìí náà ọ̀tá àsìláàmù ni wọ́n. Wọ́n tún ti wá lọ bá àwọn kan mọ́ra àwọn mùsùlùmí tí ọ̀gbádùn. Àwọn ni wọ́n sọ pé sẹ̀ríà wọ́n máa ń kéèyàn lọ́wọ́, wọ́n ń kéèyàn lẹ́sẹ̀. It is barbaric. Òfin yẹn is barbaric, it's archaic. Ẹ parẹ́, ẹ ṣe kíní kan. Lára wàhálà tá a dojú kọ nìyẹn. Ẹ̀yin náà tẹ́ ẹ̀ gbọ́dọ̀ kóra yín jọ, kẹ́yìn náà register organization kan tẹ́ ẹ máa advocate fún sẹ̀ríà. Níjọ́ wọn bá jáde sí ìgboro tí wọ́n gbé placard káwọn fẹ́ sẹ̀ríà, ẹ̀yin náà ẹ̀ sì kóra yín náà síta, ẹ̀kú ti register, ẹ̀yin náà gbé placard bá fẹ́ sẹ̀ríà. Now ẹ jẹ́ kí n kó mbẹ́. Globalization wà mbẹ́, digitalization wà mbẹ́. Lára àwọn àdójúkọ tí sẹ̀ríà nílẹ̀ Yorùbá ni sẹ̀rí. Tá a bá wá fẹ́ lo sẹ̀ríà nílẹ̀ Yorùbá wà yìí, tá a sì fẹ́ kó wọ́, alákọ̀ọ́kọ́ ní tí mo ti wí lẹ́ẹ̀kan, ẹ̀dá lè kéwú tó lálàáfíà lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa sẹ̀ríà, ẹ̀yin ẹ̀ wò ní ìsìn, ẹ wò máa dùn láàárọ̀ bí nìbàdàn ní ìsìn. Ẹ̀ bàbá tó dá lẹ̀ mọ̀ ń pa sẹ̀ríà, wọ́n sì ń kọ́ ojúlówó sẹ̀ríà ń bẹ̀. Mélòó orú ẹ̀ láwa ti kà nílẹ̀ Yorùbá? Mélòó orú ẹ̀ lálẹ́ kà nílẹ̀ Yorùbá? Torí ẹ̀ gbogbo ẹ̀yin Ẹ̀yin tẹ́ ẹ ní ọ̀làjú pẹ̀lú kéwú yín, tẹ́ ẹ kàwé pẹ̀lú kéwú yín, ẹ má jẹ́ kó ṣe pé léèwé nìkan lẹ́ẹ̀ máa dálẹ̀. Ẹ má ronú wípé ó èlò láàrin lè kéwú, ìgbà wo ni ó tó owó. Ẹ dálẹ̀ sọ́lọ̀ lọ́rùn, tó bá yọ Ọlọ́run ọ̀fà àlùbáríkà sí. Ó bá àwọn bàbá títí wọn náà dọjà lónìí nísìnyí. Mọ́rkàsì Agége tí bàbá ṣé Ádámà dálẹ̀ tó dọjà lónìí nísìnyí, ẹ wo ọdún tí wọ́n ti dálẹ̀. Àwọn náà rọ́jú ni, ẹ̀yin náà rọ́jú, ọlọ́kùnrin máa ṣàìdó tì wọ́n. Lẹ́yìn wá gbà náà, àwọn universities wa àti colleges of education, ẹ jẹ́ ká ní àwọn certificate courses tí ò ní ju bí oṣù 6, oṣù 3, ọdún kan, tá a máa retrain àwọn imam. Gbogbo àwa bàbá imam, gbogbo àmàjẹ́ tá a bá ti lórí mímbàrí, àyù ànáàzú àmín, àyù ànáàzú àmín, ìnara ẹbí wálé wálé sáà, àmín àmín àmín, wà ìbá ìsìnkú ìwé àmín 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 àmín. Àwọn ojúbà yẹn ó bá àná mu, kò ṣe kí ni o, kò bóde mu. Now, nígbà tí ọ̀wá bóde mu mọ́, àwọn bàbá wa tí wọ́n ti kéwú látijọ́ tí wọ́n ti kéwú, ṣé kọ́ padà lọlé kéwú ni? Ìmáàmù àgbà sí ni wọ́n, wọ́n ní padà lọlé kéwú. Ntí wọ́n á ṣe òun ni irú dáwí yẹn. Àwọn sẹ̀tífẹ́tì kan tí ò ní ju oṣù 3 lọ. Táwọn yunifásitì yẹn tí wọ́n rẹ̀ ní gbé wàhálà kalẹ̀ lórí ẹ̀kọ́, wọ́n gbọ́dọ̀ lọ ní GC àbí kí wọ́n ní kíní kankan tó ṣe. Ṣe sọ wọn sábà kúrẹ́ ní ká mọ̀ mọ̀ ọ́ ká kò lè jù bẹ́ẹ̀ lọ. Kọ́dà yunifásitì yẹn gan, àwa tá a ní mọ̀ ń pa ẹ̀, gbogbo ẹ̀yin èèyàn ńlá ńlá tẹ̀ wá ń bí, ẹ lè encourage wọn kọ́ gbé àwọn courses yẹn wá sí community. Lára ń ta discuss nínú meeting nígbà mọ́mọ́ náà fa àkànnì yẹn, mi ìfẹ́ dárúkọ ọbẹ̀. Gbà ṣé àwọn yunifásitì yẹn gan, ṣé wọn lè gbé sẹ́mínà wọn wá ní wọ́n ṣe lóṣù 3 papọ̀ ṣe nǹkan kan fún wa? Ẹ̀yin bàbá wa yìí, ẹ lè bá wa facilitate ẹ̀ tí ò ní ti àwọn bàbá yìí lójú pé a gbé báàgì à ń lọ sùkúù torí pé àwa súnmọ́ wọn. Lára tí wọ́n sọ ni pé ṣé kọ́ wá sọ pé mo tún dọmọ sùkúù ní ìlọ o, ṣùgbọ́n tó bá lè wá ní mọ́sálásí wá ń bí. Mo rò pé tí ẹ nìsín tẹ́ ẹ finance ẹ̀ fund ẹ̀. Ẹ bá lọ sí Àlìkọ́ yunifásitì, tẹ́ ẹ bá lọ sọ̀rọ̀ wọ́n gbà, yunifásitì mùsùlùmí ni. Tẹ́ ẹ bá lọ sí Fáńtẹ́ yunifásitì lọ́sọ̀gbọ̀, wọ́n gbà, yunifásitì mùsùlùmí ni. Wọ́n á wá, wọ́n kàn ṣe sẹ́mínà yẹn fún wọn, wọ́n ṣe conference yẹn fún wọn, wọ́n á dá wọn lẹ́kọ̀ọ́, workshop tó máa wà interactive tí wọ́n á dẹ̀ sọ fún wọn, tí wọ́n á bá wọn sọ̀rọ̀ pẹ̀lú language wọn understand dáadáa, torí pé certificate yẹn kọ́ ni wọ́n ní tí wọ́n ní ìní proficiency lórí tí wọ́n ń ṣe. Á lè jẹ́ kí sẹ̀ríà kó fẹsẹ̀ wálẹ̀ dáadáa. Lẹ́yìn wá gbà náà, ṣe rí gbogbo àwọn mọ́sálásí wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde ní ìsìn, bá bá yan lè mọ́mù síbẹ̀, ẹ̀yìn àwọn ìmọ̀ọ́mù tó dáa. Gbogbo ẹ̀yin náà sì ní tẹ́ ẹ lẹ́tọ̀ọ́ sí ìmọ̀ọ́mọ̀ nílùú yín, ẹ̀ mọ́ jìnnà síbẹ̀. Ẹ sì má sọ wípé mi ì lè bá àwọn bàbá yẹn ṣe. Tó o bá ti lè bá àwọn bàbá yẹn ṣe, àwọn àyè kan wà tó o ní lè dé báwọn ṣe jọ ọgbọ́n ẹ wàá máa ṣe pẹ̀lú ní mo fi láìkí TMC ni ẹ kò sẹ́ni táwọn èèyàn bá ṣe òun àwọn bàbá yẹn wọ́n kó rọra tó ṣe é nìsín, àwọn wọ́n kó rọra yìí ẹ̀hẹ́n bá a ti ń ṣe nu. Tẹ́ ẹ bá ti ń súnmọ́ wọn, tẹ́ ẹ ń ṣe dáadáa sí wọn, ẹ máa ní tọwọ́ wọn gbà, ẹ máa rí wọn fàmọ́ra. Níjọ́ táwọn àyè kan bá ṣí ilẹ̀ táwọn náà lágbára ń bẹ̀, wọ́n pè é sí. A lè jẹ́ kí n dá n fẹ́ kó ṣeé ṣe. Ṣé wàá rí? Ẹ jẹ́ kí n parí ìdánilẹ́kọ̀ọ́ yìí pẹ̀lú wípé tá a bá wo ìtàn ṣẹ̀ríà ní Nàìjíríà, a rí pé lọ́dọ̀ tí wá ń bí, àwọn ò tí ì láǹfààní ṣẹ̀ríà court. Níta ní òun ni private sharia panels la ní káàkiri. Ó wà ní Ìbàdàn, ó wà lÓgbómọ̀ṣọ́, ó wà ní Kìṣí, ó wà ní Ṣakí, ó wà lẹ́kọ̀ọ́, ó wà káàkiri. Ẹ jẹ́ àbójútó dáadáa. Wọn bá yìí tá a ní ẹ mọ̀jẹ̀ kan gbà lọ́wọ́ wa o. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn private sharia panels wa, wọ́n wà threatened pẹ̀lú àwọn government policies àtàwọn nǹkan kan. Inú mi dẹ̀ dùn pọ̀ nígbà tá a rí kálukú tó dìde sí ara ìjọba ọba lẹ̀lẹ́ ẹ̀kan náà. Torí ẹ má jẹ́ kí wọ́n gbà lọ́wọ́ wa. Lẹ́yìn wá gbà náà, there will be political solutions to all these problems. Gbọ́dọ̀ bó ti yé oko ẹja lọ máa ṣòṣèlú. Àwa tá a lè ṣòṣèlú nìkan làwa lè mọ́mù, torí gbogbo ẹgbẹ́ là ń ṣe.
Àwọn gbọ́dọ̀ ṣoṣo bẹ́ẹ̀ ṣe ń wo bí PDP ní mí, APC ní mí, Accord ní mí, ẹgbẹ́ wo ló tún wà? SDP. Èwo ló tún wà? ADC. Gbogbo ẹgbẹ́ lè má mọ̀ ń ṣe torí kò sáwọn tí wọ́n wá dọ̀ wà. Àwa ò lè ṣe active politics. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè ṣe, ẹ lọ máa ṣe é. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ lákìí dá àgbọ́dọ̀ dìbò, àgbọ́dọ̀ gba káàdì ìdìbò, àbúrú lè ṣe fún sẹ̀ríà o. Torí pé gbogbo àwọn tí wọ́n ń dìbò yẹn, tí wọ́n gba káàdì ìdìbò yẹn, tí wọ́n bá débẹ̀, tẹ̀yìn ò sì nípa tẹ́ ẹ kó ẹ̀ ní nǹkan gbà lọ́wọ́ wọn. Tẹ́yìn náà bá ń ṣòṣèlú lẹ́lẹ́bí dépò, tẹ́ ẹ bá dépò lẹ́lẹ̀ lu agbára yín láti jẹ́ kí sẹ̀ríà kó dúró. Tá a bá sọ nísìnyí pé à ń fẹ́ tá a bá sọ pé ilẹ̀ Yorùbá yìí à ń fẹ́ Sharia appeal court, a lè lọ kọ́ fúnra wa o. Tá a bá fẹ́, ṣe mọ̀ pé legislation àwa lórí ẹ̀, a lọ sábà House of Assembly, wọ́n á pass ẹ̀, gómìnà buwọ́lù kó tó ṣeé ṣe. Tá a bá ní èèyàn House of Assembly, báwo lè ṣe rò pa fẹ́ ṣe? Tá a bá ní èèyàn tiwa tó jẹ́ gómìnà, báwo lè ṣe rò pa fẹ́ ṣe? 2027 ló ń bọ̀ yìí ní sọ̀pọ̀lọpọ̀ yìí ẹ̀ ní káàdì ìdìbò ẹ̀rẹ̀ fẹ́ ṣẹ̀ríà. Ṣẹ̀ríà kọ́, ṣẹ̀ríà ni ńlẹ́jìrì yẹn. Ẹ lọ gba káàdì ìdìbò. Kẹ́ ẹ dìbò fún mùsùlùmí ká ẹ wà pé yóò gbọ́rọ̀ sí lẹ́nu bàbá rẹ̀. Ẹ sì sọ fún pé ẹ lẹ́nu gbàgbára sí. Jọjọ báyìí nísìn díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ là ń bẹ̀rẹ̀, ká pariwo jù bẹ́ẹ̀ lọ péjọba ọba kú. Kò ṣeé ṣe ipò mọ́sálásí wọn ṣe lọ. Àwọn kan bẹ̀ ni wọ́n ṣe wàhálà tá a fi bẹ̀rẹ̀ ní mọ́sálásí. Àwọn bàbá wa tàwọn ni wọ́n ṣe wàhálà yẹn. Àwa kò ní ń táwa lè ṣe tó lè wúlò òun ní kíni o, kárí wípé àárín sọ tòfin nílé ìgbìmọ̀ aṣòfin káwọn gómìnà wa dẹ̀ fún ọdún tá àwa wá tún tì débẹ̀ yẹn. Ìkan wà tá à ń ṣe lọ́wọ́ ní ìsìn. Tọ́ba ti fẹ́ yàn wá jẹ́ àyà lọ kóòtù. Tọ́ba ti fẹ́ yàn wá jẹ́ àyà ẹ̀ ọ̀gbọ̀n gbà tí wọ́n sọ pé àgbọ̀dọ̀ lò jáàbù, àgbọ̀dọ̀ lò jáàbù. Ui tá a wà yìí ṣe bí wọ́n ní kí wọ́n wá lò jáàbù ní international kìíní wọn. Wọ́n ti lò ó sí àbí wọn lò wọ́n lò ó. Kí la ṣe? Àbẹ́ẹ̀dẹ̀ kọ́kọ́jà a lọ bèrè lẹ́tọ̀ọ́ wá ní ẹjọ́ àṣírí gbà. Ẹ jẹ́ kí irú ẹ̀ pọ̀. Ẹgbẹ́ kẹ́sìsì dìde, ẹgbẹ́ dìde. Kò sí ẹjọ́ sẹ̀rí àkọ́kọ́ lè dé kóòtù náà nígbà dáadáa ni. Gbogbo ẹ̀ lágbà ìdáláre. Àní jà, àní kúnyàn, àní pa wàhálà. Ẹ jẹ́ ká ṣe é lọ́nà tó bá òfin mu. Lẹ́yìn náà, ṣẹ̀rí mo bẹ̀ wá ní o, bá àbáwá ìdí ìrísẹ́ rí àlò gẹ́gẹ́ bí state, a lè rí lónú yàrá wa o. Wọ́n náà lè lò fúnra rẹ o. Máa fi ṣẹ̀rí àtò ìṣẹ̀mí rẹ. Torí kọ́nà sọ wípé Ọlọ́run ò ní bí alẹ́ rè bóyá wọ́n lò ní ilẹ̀ Yorùbá ni wọ́n ò lò ó. Ntọ́lọ́run ó béèrè mo fẹ́ wí nínú Al-Qur'ani báwo ní Suratul Maida. Ọlọ́run wa man lam yahkum bima anzala Allah fa ulaika humul kafirun. Níbòmí fa ulaika humu zalimun. Níbòmí fa ulaika humul fasiqun. Bá a bá ti lo ṣẹ̀ríà láti fi dájọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí, àwa náà ń di kèfèrí lọ́nu ọlọ́mọsọ á di kèfèrí. À ń di alábòsí lọ́nu ọlọ́mọsọ á di alábòsí. À ń di fásìkì lọ́nu ọlọ́mọsọ á di fásìkì. Ọlọ́run ní àfàhùkùnlé jahiliyyati yabghun, ṣé òfin tí ò nítumọ̀ tí ò bá òfin tọ́lọ́run lẹ́nu máa lò? Ẹ má lo, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run kẹ́ ẹ máa lò fi Ọlọ́run. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi.
Kabirullah. Akbar. Kabirullah. Allah. Ẹ̀fọ́ ọpọlọ tóbi jẹ̀mọ́. Allahu Akbar. Ọlọ́run ẹ̀mí gígùn fún bàbá. Àlàáfíà fún bàbá. Ara ṣe plenty plenty. Gbogbo ìgbà ká. Kẹ́. Ẹ̀mí gígùn fún bàbá, bàbá wa ló ń gbogbo Ògbómọ̀ṣọ́. Àlàáfíà fún bàbá. Ara ṣe tó pọ̀ tó pọ̀. Gbogbo ìgbà ká.
Allahumma amin. We are very delighted.